Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun òní ọjọ́ Ìṣẹ́gun ogúnjọ́ oṣù kínní ọdún 2026. Àkòrí: Àwòjíìjí ìgbàgbọ́. Ìwé orin, orin 292. Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀kọ́ àkọ́sórí. Kélẹ́bù sì pa àwọn ènìyàn lẹ́nu mọ́ níwájú Mósè, ó sì wí pé, ẹ jẹ́ kí a gòkè lọ lẹ́ẹ̀kan, kí a sì gbà á, nítorí pé àwa lè ṣe é. Ìwé Númérì orí 13 ẹsẹ̀ 30. Bíbélì kíkà. Ìwé Númérì orí 13 ẹsẹ̀ 25 dé ẹsẹ̀ 33. Wọ́n sì padà ní rírìn ilẹ̀ náà wò lẹ́yìn 40 ọjọ́. Wọ́n sì lọ, wọ́n tọ̀ Mósè wá àti Áárónì àti gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì ní ijù Páránì ní Kádẹ́ṣì. Wọ́n sì mú ọ̀rọ̀ padà tọ̀ wọ́n wá àti gbogbo ìjọ, wọ́n sì fi èso ilẹ̀ náà hàn wọ́n. Wọ́n sì rò fún wọn wípé, àwa dé ilẹ̀ náà níbi tí ìwọ gbé rán wa lọ. Nítòótọ́ li ó ń sàn fún wàrà àti fún oyin, èyí sì ni èso rẹ̀. Ṣùgbọ́n alágbára ni àwọn ènìyàn tí ń gbé inú ilẹ̀ náà, ìlú olódi sì ni ìlú wọn. Wọ́n sì tóbi gidigidi. Àti pẹ̀lúpẹ̀lú àwa rí àwọn ọmọ Ánákì níbẹ̀. Àwọn ará Amaleki sì ń gbé ilẹ̀ ìhà gúúsù, àti àwọn Hítì, àti àwọn Jébúsì, àti àwọn Ámórì ń gbé orí òkè. Àwọn ará Kénáánì sì ń gbé ẹ̀bá òkun àti ní agbègbè Jọ́dánì. Kélébù sì pa àwọn ènìyàn lẹ́nu mọ́ níwájú Mósè, ó sì wí pé, ẹ jẹ́ kí a gòkè lọ lẹ́ẹ̀kan, kí a sì gbà á, nítorí pé àwa lè ṣe é. Ṣùgbọ́n àwọn ọkùnrin tí ó bá gòkè lọ wí pé, àwa kò lè gòkè tọ̀ àwọn ènìyàn náà lọ, nítorí tí wọ́n lágbára jù wá lọ. Wọ́n sì mú ìyìn búburú ti ilẹ̀ náà tí wọ́n ti ṣe àmì wá fún àwọn ọmọ Ísírẹ́lì wípé, ilẹ̀ náà tí àwa làjà láti ṣe àmì rẹ̀, ilẹ̀ tí ń mú àwọn ènìyàn rẹ̀ jẹ ni, àti gbogbo ènìyàn tí àwa rí nínú rẹ̀ jẹ́ ènìyàn tí ó síngbọnlẹ̀. Àti níbẹ̀ ni àwa gbé rí àwọn òmìrán, àwọn ọmọ Ánákì, tí ó ti inú àwọn òmìrán wá, àwa sì dàbí ẹlẹ́ǹgà ní ojú ara wa, bẹ́ẹ̀ ni àwa sì rí ní ojú wọn. Ẹ̀kọ́. Àwọn àkókò kan wà nígbà tí Ọlọ́run ṣe ìlérí kan fún wa. Síbẹ̀síbẹ̀ láàárín wa àti ìlérí yẹn, àwọn òmìrán wà níbẹ̀. Ísírẹ́lì rí èyí ní Kénáánì bí ó ti ń so èso tí ó pọ̀, tí ó kún fún ṣíṣeéṣe. Síbẹ̀síbẹ̀, àwọn àmì mẹ́wàá padà bọ̀ wálé nítorí ìbẹ̀rù. Ìhùwàsí wọn kọ́ wa ní òtítọ́ àìlóye pé àwọn ènìyàn kì í fi ojú wọn ríran, ṣùgbọ́n pẹ̀lú ọkàn wọn. Ibi tí àwọn àmì mẹ́wàá ti rí àwọn òmìrán, Kélẹ́bù rí Ọlọ́run. Àwọn òmìrán náà wà níbẹ̀ nítòótọ́, ṣùgbọ́n ìbẹ̀rù gbé ìṣòro náà ga nígbà tí ìgbàgbọ́ gbé Ọlọ́run tí ó tóbi ju gbogbo wọn ga lọ. O lè dúró ní ibi tí Ísírẹ́lì dúró. Ilẹ̀ tí ó wà ní iwájú rẹ lè jẹ́ ààyè ìṣòwò, ọ̀nà iṣẹ́ ìránṣẹ́, ìbátan kan, ìdánwò tàbí ìrìn àjò ìlera kan. Àwọn ìdíwọ́ lè dàbí alágbára àti ẹ̀rù, ṣùgbọ́n àwọn ìlérí Ọlọ́run kò dúró lórí ìwọ̀n ìpèníjà rẹ, ṣùgbọ́n ó dúró lórí títóbi Ọlọ́run rẹ. Ìkéde Kélẹ́bù sì ń sọ pé, nítorí pé àwa lè ṣe é. Ìwé mímọ́ rán wa létí pé Ọlọ́run kì yóò fi ọ́ sílẹ̀. Ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 5. Àwọn olódodo ní ìgboyà. Ìwé Òwe orí 28 ẹsẹ̀ 1. Bí Ọlọ́run bá sì wà fún wa, kò sí ẹni tó lè dé. Bí Ọlọ́run bá sì wà fún wa, kò sí ẹni tó lè dojú ìjà kọ wá. Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 31. Olùfẹ́, gbogbo ilẹ̀ ìlérí ló ní àwọn òmìrán tirẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn òmìrán ń tẹríba níwájú Olúwa. Kọ ìròyìn ìbẹ̀rù, gbé ojú rẹ sókè kúrò lórí odi kí o sì gbé wọn lé Ọlọ́run tí ó wó wọn lulẹ̀. Ọlọ́run kan náà tó mú yín débí yìí kò ní fi yín sílẹ̀ nísinsìnyí. Rìn pẹ̀lú ìgboyà Kélẹ́bù. Ilẹ̀ náà kì í ṣe fún àwọn ẹrú, ṣùgbọ́n fún àwọn olótìítọ́. Àti nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, àwa náà lè ṣe é nínú àwòjíìjí Ọlọ́run. Ẹ̀kọ́ àmúrelé. Ìgbàgbọ́ rí àwọn ìlérí Ọlọ́run kedere. Ìbẹ̀rù ń wo àwọn ìdíwọ́ lóhùn rara.
Àdúrà. Bàbá, fún mi ní ọkàn bíi ti Kélẹ́bù tí ó ní ìgboyà, ìdánilójú àti ìdúró nínú àwọn ìlérí rẹ. Ràn mí lọ́wọ́ láti rí pẹ̀lú àwòjíìjí ìgbàgbọ́ àti kí n má ṣe bẹ̀rù àwọn òmìrán tí ó wà ní iwájú mi. Àmín. Bíbélì ní ọdún kan, ìwé Jẹ́nẹ́sísì orí 25 dé orí 26.